Bàbá Mùdírù ẹlẹ́ẹ̀kejì.
Ìkẹta la fẹ́ bọ́ sí o.
Ìkẹta.
Òun ni àlàámúnú.
Àlàámúnú ní ṣé ìlú yìí ni? Generally.
A fẹ́ sọ̀rọ̀ security generally.
Insecurity, ẹ wí dáadáa.
Insecurity náà.
Àwọn tí kò yín wí.
Torí pé ẹ mọ̀ kí mo ti sọ́lẹ̀ kan pé àlàámúnú yẹn, ọ̀rọ̀ nípa insecurity ti ń ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ báyìí.
Òun ni.
Bàbá, ọ̀rọ̀ yẹn kẹnu o.
Ọ̀kẹ́nu gan.
Ẹni tó bá kàn lọ́mọ o.
Wallahi, bàbá.
Àwa tí ìwà lè sọ pé tọrọ kàn wá.
Àná ìgbà bóyá yìí náà ti rí o.
Tọ̀.
Bàbá kan bẹ, ó ti dàgbà, ó ti hewu. Èmi ò màlúù torí wọ́n gé ni àtọmọbìnrin kan, èyí ń ní ọmọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ti rí.
Kò sẹ́ni tí ò rí yìí hùn torí wọ́n kó wọn lọ́kọ́ àwọn ọlọ́mú náà lọ́tọ̀ òun ṣubú.
Ah, alhamdulillah. Ẹ tún wá wo ti bàbá òun náà tó náà jáde. Bàbá òun wá fanásù kan níbẹ̀ pé innamal mar'u àdísùn ba'dahu fakun àdísà.
Àdìsá àsánà lè máa wà á.
Ṣé àwọn débẹ̀?
Mo wo, mo wo. Kò sí máa wo ọmọlúwàbí yóò ní fẹ́ máa gbọ́ pé kí ni ṣẹlẹ̀ yìí.
Àwọn wa ní wàásù.
Èmi fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ tí.
Ẹ béèrè.
Ọ̀rọ̀ amúlùtà tẹnubọ̀ yìí, bàbá, ẹ bá wa sọ ṣe torí tí ó yá àwọn èèyàn pọ̀ pé mínà yìí bá sì tàn mọ́nà rẹ̀ sáwọn èèyàn, bóyá yóò ọlọ́run lára àwọn èèyàn. Security ta sọ, insecurity ta sọ yìí, sí ẹ̀yà kan ló gbọ́dọ̀ ṣe security ẹ̀yà kan ni? Sí ẹ̀yà kan ló gbọ́dọ̀ ṣe security ìlú kan ni? Lápèjúwe, wọn ní mùsùlùmí, security wa ọ̀tọ̀; Christianity, security wa ọ̀tọ̀; ẹ̀yìn oníṣẹ̀ṣe, security wa ọ̀tọ̀.
Yàkọ̀ àbá kọ́dà tá a fi ní pẹ́ńbẹ̀ ní pé ẹja gbé e lórí Sunday Igboho ká là á mọ́lẹ̀.
Olóyè.
Olóyè Igboho sá.
Sunday Igboho sá.
Ká là á mọ́lẹ̀.
Kára mọ́lẹ̀.
Torí pé gbogbo ẹni tí ó bá ti níbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
Bàbá kẹ tó wọ tó lóye Sunday Igboho tẹ lọ dákọ̀ òun àbí tó dá òwe sọ̀rọ̀ méjì lẹ́ẹ̀kan náà. Káyàn nàná rẹ̀ ẹ péjọ ta lọ rẹ́díò aṣọ Sunday Igboho ìwọ̀n ń ṣe security nílùú yìí, àwọn èèyàn máa ń ta míìnì ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ́lá kọ́lá parọ́ right of kápẹ́ à ẹ gbọ́ dáadáa o.
Allahu Akbar.
Ń ta míìnì ni pé Nàìjíríà yóò bójú mu débi pé alẹ́ ni tó kàwé tí wọ́n kakí sọ́jà, tí wọ́n tọlọ́pàá, civil defence, wọn wá ríṣẹ́ ṣe mọ́. Àwọn tó wá ń tẹ̀lé ni tí wí ẹni tó yẹ pé minority ni.
Àwọn náà fẹ́ ṣiṣẹ́ láwọn tẹ́ ẹni wọ́n fún lásọ.
Wọn èmi kàn fẹ́ káwọn jẹ̀mọ́ ọmọ ẹnìkan máa gbà ẹ tó ẹni méjì ni ẹ tó padà ọ padà.
Iná Ṣe máa pé àlàyé ọ̀rọ̀ Àlàyé ọ̀rọ̀ tá à ń ṣe ní àná a fẹ́ ṣàlàyé ẹ̀.
Àsìkò Sunday Igboho. Ẹ ṣeun.
Àwọn tí ìjọba fún lásọ náà, wọ́n ń ṣiṣẹ́.
Wọ́n sì fẹ́ ṣiṣẹ́.
Wọ́n sì tún fẹ́ ṣiṣẹ́.
Iṣẹ́ sì wọ́n sí.
Àmọ́ àwọn kan ń bẹ tí wọ́n jẹ́ àkábírà mújìrìmíà.
Tọ́ ẹ pé àwọn ni wọ́n ń sọ pé Ìyá ilẹ̀ gbọ́dọ̀ dé, ẹ má kọjá ìyá yín, wọ́n bẹ.
Wọ́n dì wọ́n lọ́wọ́ mú. Wọ́n bẹ.
Kí ló kọ àwọn eléyìí?
Ẹ, Ọlọ́run ló mọ̀ wọ́n.
Abẹ́ tí ẹni àkábírà.
Mújìrìmíà.
Kí ni ìtumọ̀ àkábírà mújìrìmíà? Àwọn èèyàn ń wo prógámù yẹn pọ̀.
Àwọn ẹ máa pé kò sí bí ìlú ó ti tóbi, àbágbólé bí ó ti tóbi, bí ẹ bá rí ọmọ tọ́gì, ẹ rí bàbá tọ́gì.
Ẹ bàbá tọ́ọ̀gì.
Àmọ́ tí wọ́n àkábírà mújìrìmíà ni àwọn ti dàgbà síbẹ̀.
Bàbá tọ́ọ̀gì nu. Àwọn tó máa ń bí Tọ́ọ̀gì àkábírà.
tọ́ọ̀gì kalẹ̀. Mújìrìmíà.
Ok, àwọn àgbà tọ́ọ̀gì.
Tọ́gì.
Ọ̀ gbọ́dọ̀ sí tí wọ́n sì gbé tọ̀
tí wọ́n ti bí dá tọ́ba ṣe ọmọ pé wọ́n bára wọn bí tó wọ́n fẹ́.
Ó ti parí àwọn nù.
Irú Sunday Igboho yẹn.
Àwọn òjì káwọn ọlọ́pàá, sọ́jà nǹkan kò rí sẹ́sẹ̀.
Níjọ́ Sunday Igboho náà bẹ̀rẹ̀ tó lóun fẹ́ máa dáàbò bòlú, ṣe bẹ́ẹ̀ máa wọn kan náà tí wọ́n dáàbò bòlú ìlànà níbo wọ́n padà ti bára wọn.
Ibi tí wọ́n fẹ́ ni.
Tẹlomiì bàjẹ́ tí ò látúnṣe mọ́.
Pátá ayé, pátá ayé.
Ọwọ́ tí Sunday Igboho náà wá gbé, bí ìbá ṣe pé ẹni Ọlọ́run nílò àtẹni Ọlọ́run fẹ́.
Àti bẹ́ẹ̀ ni.
Ìdààmú tó bá.
Àti pọ́lọ́ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù.
Ọlá nífẹ̀ẹ́.
Mẹ̀kúnnù, torí pé kò yẹ kó sẹ́rí padà mọ́ pé ah, mi ì ṣe mọ́.
Ládùrú dààmú yìí.
Ládùúdàmú yìí, wọ́n ti mọ́lé, wọ́n fi ìyà jẹ.
Gba dúkìá ẹ̀, wọ́n ti àkáǹtì rẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀.
wọ́n sun dúkìá rẹ̀ ná, wọ́n lè jáde, wọ́n pa àwọn èèyàn rẹ̀.
Bàbá yìí.
Àmọ́ gbàtọ́ lọ nífẹ̀ẹ́ ìlú yìí ló ó gbé ìfẹ́ ìlú yìí sí ní ẹ̀mí.
Sẹ́mi.
Kò kán àwa mùsùlùmí ní kírísítẹ́nì tí hàn àwọn ọmọ tí ń ṣe.
A sọ̀rọ̀ ń pa pé ǹjẹ́ Kiriyó gan lè dáàbò bo mùsùlùmí?
Àbí mùsùlùmí lè dáàbò bo Àbá, go ahead, sir.
Kiriyó? Ṣùgbọ́n kákan yànnà náà wípé.
Ẹni tó bá ní ojú ayé ni Sunday Igboho ń ṣe dèdè ń tó bàjẹ́ nu dúkìá rẹ̀, wọ́n náà jáde kún ọba dúkìá rẹ̀ jẹ́ wò bóyá gbúrò rẹ̀ mọ́.
Bóyá gbúrò rẹ̀. Ẹ má sunkún mọ́, tó bá ń sunkún ọmọ ọkọ ọmọ rẹ̀ ṣe kú, ó ṣe ń sunkún, ọmọ ẹni tó ní ọmọ sunkún.
Ẹjọ́ ọmọ tiẹ̀ náà.
Ẹjọ́ ọmọ tiẹ̀ náà kú omi tí mo fẹ́ lọ́nu Yorùbá yẹn pọ̀ ni.
Kí wọ́n jẹ́ kó ọmọ tiẹ̀ náà Yìí òun ni ó já lọ bẹ̀yẹn dẹ́nlẹ́kejì.
ó kú wo.
Àwọn àròyé kan jáde nígbà wọn ní Sunday Igboho fẹ́ wá, ó fẹ́ wọ Kwara.
Ẹ Kwara yìí, torí Kwara làwa ti ń sọ̀rọ̀ yìí o.
Kwara ni.
Ìlọrin gangan.
Ìlọrin gangan.
Wọn olúùlú.
Ìwọ̀n ń lọ lọ́tún.
Náà ẹ̀ ti kú tán sí gbogbo àwọn ìjọ
òsì wípé ẹ má jẹ́ kí Sunday Igboho wọ Ìlú yìí o.
kọ́wọ́ ìlú yìí. Ó sì yà mílíọ̀nù náà sì gbọ́dọ̀ ní tí Yóò sọ lérí ẹ̀.
tí ó sọ ń bẹ. Kọ́dà gan-an.
Ọ sì yẹn náà.
Ẹni tá a sọ pé amòfin ni ní ìlú yìí, a gbọ́ comment tiẹ̀ náà pé ẹ má jẹ́ ó wọlé.
lérí ọ̀rọ̀ náà, lérí ọ̀rọ̀ Sunday, olóyè Sunday Igboho.
Màná tí wọ́n wá ní pé ẹjá jọ yẹ̀ wò.
Sí kíní
Kákan wáyà
Kódà ẹkẹ tó lọ, àfáà kan sí ilẹ̀kùn yẹn náà, àfáà kan sọ pé, ah, àfáà Amadu Labibu sí tẹ́sẹ̀ yìí dá nǹkan kan. Mo wá wò fa èmi ò rí sábà Amadu Labibu ti sọ nǹkan kan. Mo gbà àfáà Amadu Labibu gan láìkí Sunday Igboho yóò kápọ̀ mẹ́wọ̀n.
Sẹ́rí gbogbo ẹni tó bá jẹ́ èèyàn gidi láwùjọ, ẹnu
tí ó sì fẹ́ nira faraàlú ẹni rẹ o.
Bàbá ẹ má àwọn tí wọ́n túlẹ̀ ń jò ní.
Tọ̀ ní Ọ̀yọ́.
Tó bá jásí pé ọ̀kan àwọn náà wọ́n bá ní Sunday Igboho ṣe, tábàlẹ́yọ̀ ọ̀kan àwọn náà ló ṣe, Ó tó ní tí gbogbo olúgbọ́dọ̀ ní àgbà láyé.
Ó ṣe. Ló ṣe. Ẹ̀sán yẹn.
Ẹ̀sán rẹ̀.
Kọ́ máa wọ ẹni everywhere.
Torí pé ọkàn ìlú ò balẹ̀.
Rárá, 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 rárá.
Àwọn ọlọ́pàá ni, àwọn sọ́jà ni, ìtì ń bẹ lọ́wọ́ wọn gan-an, ìtì ń bẹ lọ́wọ́ àwọn àtìláwí yìí ju ìtì ń bẹ lọ́wọ́ wọn lọ.
Ìtì Wọn lọ, wọn lè kojú wọn.
Wọn lè kojú wọn.
Ọ̀sẹ̀ ni wọ́n fẹ́ kú.
Bàbá wa Alimalawi Almudir, káwa wo ráyù àwọn àlùfáà.
Àwọn ẹni rí nu.
Gẹ́gẹ́ bí n tẹ́ béèrè yìí, àwọn àlùfáà wọn já wọn ní aliyajusu lil muslimin An yahmanu bi gairi muslimin.
Ẹ ìjọ tọ́. La ilaha illallah.
Pé ìjọ tọ́ fún mùsùlùmí kí ọ wá àwọn tí wọ́n máa dáàbò bò wọ́n, torí pé ìjẹ ọ̀rọ̀ ẹ̀sìn àwa ń gbé, a tún lè gbé kọlu ọ̀rọ̀ Ìlú.
ìlú. Ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ìlú tí ó kò jìnnà bá.
Tí ó jìnnà. Bẹ́ẹ̀ sì ni ìlú tá a wà yìí, tá a bá sọ generally, Kírísítẹ́nì bẹ́ńbẹ́, mùsùlùmí bẹ́ńbẹ́, ẹlẹ́bọ Náà ni oníṣẹ̀ṣe bẹ́ńbẹ́.
Kódà oníṣẹ̀ṣe bẹ́ńbẹ́. Àríṣẹ́ rí àṣe Ìdá Ìsìlámù àríṣe.
Nílùú. Àjọ ń gbé ayé ni.
Àjọ ń gbáyé ni.
Nàìjíríà gan fún rẹ̀, Yíbò, Haúsá, Yorùbá, kìí ṣe ìran kan.
Bàbá. Lájọ ń gbé.
Lájọ ń gbé.
A sì rí kíní kan ní yàrá alẹ̀ sínú àbí kíní wọn máa ń ta àwọn ní ìmáàmù tá máa ń kà nígbẹ̀yìn ọ̀rọ̀ wọn.
Ok, inna Allaha ya'murukum bil adli wal ihsan wa ita'i wa yanha 'anil fahsha'i wal munkari ya'izukum la'allakum tadhakkarun.
Ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba ya'izukum Wàá sí kúrì pé sẹ́gbọ́ mùsùlùmí, kírísítẹ́nì, gbogbo ẹ̀ ló kó pọ̀.
Kò pọ̀. Kọ́dà Ìsìláàmù dá sí pé tí kírísítẹ́nì bá ń bẹ ládùúgbò tó o bá ń gbé, akùlù jìránì ni pé aburú ò gbọ́dọ̀ tàtọ̀dọ̀ rẹ bọ́ sọ́dọ̀ rẹ̀.
Ẹ gbọ́dọ̀ jọ ṣe.
Ẹ gbọ́dọ̀ jọ sí.
Má múlẹ̀ rẹ̀, má ṣe tí ọ̀dá sí.
Ibi ẹ̀sìn nìkan lẹ́ẹ̀tì dúró pé lákùn dínú fún wàlíyẹ̀dì.
Ní máa lọ ṣọ́ọ̀ṣì.
Kẹ́mi náà bọ̀ lọ́wọ́ síláṣí tèmi.
Mọ́sálásí.
Àmọ́ bí ìbá gbé
bá tún dé, ẹ̀ tún jọ jòkó, ẹ ṣe mùsáwárà, kò sábúrú ń bẹ̀.
Kí ló bí community tá à ń ṣe?
Sáà ń ṣe.
Kógun ọmọ tìbì kan wọlé náà ní.
Wọlé náà ní má tí ọ̀rọ̀ kírísítẹ́nì wọlé.
Mọ́tọ́dọ̀ mùsùlùmí wọlé, mọ́tọ́dọ̀ ń ṣẹ̀ṣẹ̀ wọlé. Àmọ́ bàbá àní ti lọ bí ẹ̀sìn lónìí, gùlúwù àṣejù tí ń ṣe wá ń bí ẹ̀sìn pé kọ́sà lẹ́sìn tiwa lọ́dájú, lọ́dájú, òun ní ń jẹ́ àtúmọ̀.
Lọ́dájú, Bẹ́ẹ̀ sì ni èèyàn kó lẹ́sìn, Ọlọ́run ló ní ẹ̀sìn.
Ọlọ́run ló ní
Òun ni wọ́n ń kìlọ̀ fún wa yìí.
Òun ni wọ́n sọ fún bàbá kásẹ̀ tó débi Kùránì. Àwọn àlùfáà wa panupọ̀ pé ah, ìbéèrè tẹ béèrè àbí bẹ́ẹ̀ tí wí ní kọ́ Àwọn àlùfáà wa ní náà bẹ́ẹ̀ ni, wọ́n ní yajuzu lil muslimin an ya'manu bi ghairi muslimin.
Bẹ́ẹ̀ni. àmánú
Ah, ẹni tí èsè mùsùlùmí lè dáàbò bo mùsùlùmí mọ̀nà.
O lè dáàbò bo Ẹni tí èé ṣe mùsùlùmí.
mùsùlùmí. Ó lè dáàbò bo mùsùlùmí.
Kò ní yí àwọn èèyàn tó Christianity.
Ó lè dáàbò bo mùsùlùmí. Mùsùlùmí lè dáàbò bo Christianity.
Mùsùlùmí lè dáàbò bo Christianity.
Ẹlẹ́sẹ̀ṣe.
Ó lè dáàbò bo mùsùlùmí.
Ó lè fi agbára rẹ̀ dáàbò bo mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Mùsùlùmí lè dáàbò bo àwọn náà. Ǹjẹ́ ọ̀pọ̀ awápọ̀ ní ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń sìn.
Ntí ó jò yí ẹlòmíì torí làákà ẹlòmíì Ó kéré díẹ̀.
Dọ̀tí. Súnmọ́lẹ̀.
Ẹja wọ̀rọ̀ àbá sẹ́kì yàyà lókè Agodi.
Rahimahullah.
Rahimahullah.
Àwọn àfáànù fi owó pè ń wá sí tí wọ́n yé náwó wá sí kí wọ́n tó lọ wá sí.
Bàbá sẹ́kì yàyà, wọ́n ju ọ̀rọ̀ kan lẹ̀ ní jumla akàgé, wọ́n ní màlúù dúdú, màlúù pupa, Màlúù funfun.
Pupa. Funfun.
Gẹ́gẹ́ bó ti já sí pé Haúsá, Ìgbò, Yorùbá.
Yíbò, Yorùbá.
Bàbá ṣe ètò mi náà iná ṣe pé ẹ ń dè báwọn.
Bàbá wà ńlẹ̀.
Bàbá wa ní.
Àwọn tí ń wo tán ṣe kẹtẹkẹ ẹ má wà láàrin ìjà so.
Wọ́n wá ní níjọ́ kan wá ní wọ́n wá pètò pèrò bílù yìí ti rí, káwo lè máa jẹ̀fà lù yìí lọ, màlúù dúdú àti pupa. Wọ́n wá pera wọn pé ṣé tí ọ̀tá bá dé, ṣé màlúù funfun yóò ní tó àṣírí wa báyìí? Wọ́n wá pètò pèrò pé ah, jáwa méjèèjì ó mú balẹ̀.
Ká ṣe kí ni?
Ká mú balẹ̀.
Ká mú ti dúdú balẹ̀.
Ká mú funfun balẹ̀.
Funfun balẹ̀. Pupa àti
dúdú, wọ́n dìtẹ̀ yìí.
Ó lè yí ọ ni.
Bó ti jásí pàwọn náà là ń gbàbọ̀dè fúnra wa. Wọ́n ṣètò, wọ́n pa màlúù funfun.
Dúdú àti pupa.
Ee, ǹjẹ́ wọ́n ti pa màlúù funfun tán báyìí, ilé ìṣú tí pupa náà ti ní á òkìlítù ìyá ó màmá òkìlítà òkìlítà náà lé àbúyá.
Òkìlítà, Ah, funfun náà pupa náà bẹ̀rẹ̀ pé ṣe kọ́.
Níjọ́ tá a ti pa màlúù funfun, mo ti ń wò kọ́dà pé òun ló kù tí kò kàn báyìí.
Ikú ọkàn báyìí.
Torí pé àwọn tòun yóò papọ̀ mọ́kùnkùn tó ti dúdú.
Dúdú. Ah, nǹkan dé.
Ibẹ̀ ni ní Wọ́n wá ń sọ́ra wọn.
Àwọn ń sọ́ra wọn.
Ibẹ̀ ni ní ká wù pé níjọ́ tá a bá ti ń sọ pé ìran kan ò da, ìran kan ló da, àní rẹ́pọ̀ ẹnu wa ò ní kó ọ̀tọ̀ sì máa ti bẹ̀
wọlé. Ọ̀dà níbi tẹ́ ẹ ti lọ wọn, ẹ wo kíní kẹ́ ẹsẹ̀ bàbá mi náà gbókọ̀ rẹ̀ TikTok àtàwọn yòókù wọn, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ Islam látara pé wọ́n ń gbọ́ bí àwọn àáfàá ṣe ń wú ẹ̀sìn àwọn náà.
Bẹ́ẹ̀.
Wọ́n wá jáde tán.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ̀sọ̀kúsọ.
Ọ̀rọ̀ méjì níbẹ̀ bí yìí a lè yọ jáde bí Sufi.
Tọ̀ níbi tí wíńdà lọ.
Ẹ dákun, ẹ dákun, ẹ nóòtì ọ̀rọ̀ ń wò yọ a lè jáde bí ọ̀rọ̀ Sufi.
níbi ọ̀rọ̀ Sufi.
Ṣé bàbá tẹ ti dé báwọn níbi tí eléyìí ń làwọn àfa wa já mọ̀ pé ọ̀tọ̀ kò sí láì fi ń bẹ̀.
Láti kí mùsùlùmí wọn dáàbò bo Christianity, ó dáàbò bo mùsùlùmí, káwọn méjèèjì náà dáàbò bo ń ṣẹ̀ṣe, kò sí láì fi ń bẹ̀.
Àti kí Christianity Èyí ń làwọn ń lò ní constitution Nàìjíríà.
Nàìjíríà yìí báyìí.
Tó fi jáde pé ọmọ Ifágbèmí ńbẹnu ọlọ́pàá, ńbẹnu sọ́jà, ńbẹ́ńbẹ́.
Bàbá pẹ̀tùpẹ̀tù bẹ́ẹ̀, Bàbá Fáládé bẹ́ẹ̀, Mùsùlùmí wà ńbẹ̀, Ìmáàmù wà ńbẹ̀.
ńbẹ́ńbẹ́, mùsùlùmí bẹ́ńbẹ́, Fáyẹmí bẹ́ńbẹ́, Bẹ́ńbẹ́.
Fáyẹmí wà ń bẹ̀, Jọ́ọ̀nù bẹ́ẹ̀, Sunday bẹ́ẹ̀, Friday bẹ́ẹ̀, Monday wà ń bẹ̀, Tuesday wà ń bẹ̀.
Ńbẹ́ńbẹ́. Ńbẹ́ńbẹ́. Bẹ́ńbẹ́. Gbogbo ẹ̀ ní bẹ́ńbẹ́. Ìtẹ́sí gbà wọ́n fún náà ni pé ẹ wá dáàbò bo
ìlú, àwọn dáàbò bò lù yìí.
Ọ̀rọ̀ ó kílà báwọn. Àwọn àfa wa ní wàyò amínú bil amani.
Tọ́.
Àmọ́ tí ẹ bá jẹ́ kí ẹni tí èsì ẹlẹ́sìn yín ó dáàbò bo ìlú, kó dáàbò bo ẹlẹ́sìn mi, ẹ gbọ́dọ̀ rí i wípé ìbáṣepọ̀ àárín ara yín ó mú fọkànbalẹ̀ lọ́wọ́.
ìlú, Kẹ́ tó lè ṣe é.
Gbogbo ẹni yóò wù kí ọba ní kí Sunday Igboho ọmọ wọlé, kó sọ àṣírí tí ń bẹ lábẹ́ ẹ̀bẹ̀ fún wa.
Wọlé. Kó sọ.
Kí ni tí ń bẹ ń bẹ?
Tó bá rí wí, tó bá wà jẹ̀ níhùn.
Á sì gbà á.
Àgbà tó bá rí.
Torí amúnù náà la nídìí.
Àmọ́ ìmọ̀ rí wí kọkàn wá jáde pé kò gbọ́dọ̀ wọlú. Àwọn ò gbé yẹn tiẹ̀ ni bàbá wọn gbé yẹn ti wà lẹ́yìn kọ níbẹ̀ òun ni ìmọ̀ lè fowó gbà àwọn 500 àbí owó ta lè gbà kò níye.
Ẹ wá máa ẹ Tẹ sàárẹ̀ bíi jọ́ 4 lẹ́yìn ìgbà wọn.
Nínú gbó. Ó jíjọ́ 4 lọ.
Ẹni tó wá gbé yà àfáà ni o.
Àáfàá ni wọ́n gbé gírí wọn.
Àlìfùlání tún ni o.
Wọ́n gbé.
Bí ọkọ̀ máa gbọ́.
Wọ́n gbé fa.
Hàdà yóò á
Lẹ́yìn ìgbà náà wọ́n tún gbé lòmíì. So ẹni tí nǹkan báwọn bá ṣẹlẹ̀ sí tí mùsùlùmí ò rí bí dáàbò bòbó tó wá jásí pé ẹlẹ́sìn mi lọ wá kéèyàn wá tó àà Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí.
Ṣé kìí ṣe àmọ́ tàn yìí nítorí fi tírénì àwa nílùú táwa wà yìí.
Ìlú yìí.
Nílùú yìí. Tí wàhálà bá ti dé báyìí, Ẹlòmí ìyàsẹ̀rí oníṣẹ́ rí máa wọlé bọ̀.
Kíákíá.
Bẹ́ẹ̀ni, ìyá akíní kan náà máa pọ̀ ọmọ rẹ̀. Wọ́n sá wọlé ní.
Olúkálùkù ọ̀họ̀ ni.
Ojú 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 ló wà ní ara kálukú Nílùú yìí.
nílùú yìí.
Àwọn kan wá ń bẹ tó já sí wípé Ọlọ́run ṣe wọ́n lẹ́ni tó já sí pé gbogbo ní tí ó bá ṣẹlẹ̀, wọ́n jáde tán.
Wọ́n jáde tán yẹn.
Ẹ má discourage irú wọn.
Láti pé wọ́n jáde.
Láti pé wọ́n má jáde láti dáàbò bo àwọn ọ̀lẹ.
jáde Ah, ah. Islam gan ò discourage wọn.
Bí ìlú bá wà, ọ̀lẹ ọmọ bẹ́ńbẹ́, alágbára ọmọ Àwọn tó bá já lágbára tán láwọn fẹ́ jáde tán.
bẹ́ẹ̀. Ẹ jẹ́ wọn ó ṣe é.
Ìjọba ìlú yìí, ọlọ́pàá, sọ́jà, ó fàyè gba gbogbo.
Wọ́n Ẹ wo ìyá òun nísìn, ẹ wo ìyá ápùlẹ̀ rẹ̀ fún yín, ìyá àtijọ́ òní yìí tí wọ́n lọ kó ọmọ rẹ̀ nulẹ̀ wọn mẹ́ta tán gbé òun náà tán padà jù ú lẹ̀ ńgbà tí ń ṣubú.
Bẹ́ẹ̀ ni, ó lágbára fa. Ó sì láwọn ọmọ àwọn oníṣẹ́ wọn ti wọ́n lọ.
Wọ́n sì bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nísìn báyìí.
Ìdùnnú dà.
Ṣé tó yẹ kó ọmọ rẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ó ní Sunday Igboho ọmọ wọlé.
Baba, walimu amalatil athana.
Tọ́.
A gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ tó dáa láàrin mùsùlùmí ni ẹlẹ́sìn míì ni Tí òfin ní jásí pé yìí máa dìtì ara wa ní ó fi àyè lẹ̀ fọ́tà Láti wá wọlé.
Ẹlẹ́sìn míì ni. láti wọlé. Láti máa ba nǹkan jẹ́.
Bàbá, ẹni báwọn nísìn, àmọ́ wá ní bisharitin, májẹ̀mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn májẹ̀mú wà ń bẹ́ẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú kan ni.
Májẹ̀mú wa ni a lè wo Al-Qur'ani, òun ni pé alla yakunu mu'arribina lil islami wal muslimin.
Wal muslimin.
Ẹni tí ó bá dáàbò bo mùsùlùmí tí èyí sì ṣe mùsùlùmí, Ẹ jọ ní agreement tó lè wípé ǹjẹ́ ẹ ní kógun já Ìsìláàmù àti mùsùlùmí ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mùsùlùmí. ìlú yìí. Ṣe ti pè wọ́n, ẹ ti sọ bẹ́ẹ̀ fún wọn.
Ló jẹ́ ká sọ pé ẹni tó bá ní kọ́ mọ̀ wá, bóyá gbà wọn jọ jòkó, bóyá ẹ ti jọ sọ̀rọ̀, bóyá ti ń bẹ lábẹ́ rẹ̀ ní ọ̀dà.
bóyá ti jọ sọ̀rọ̀, bóyá ti musawara. Tọ́ra wọ̀ gbọ́yìn.
Ṣùgbọ́n wọn ò sinmi, à ń jiyàn gbé. Ẹnìkan sì dúró pé àní ìtakùn wọn, ẹni ọmọ wa, ìwọ tó ní ọmọ wa, wọn náà jáde, ò lè gbà kálukú lẹ̀.
Ó lè lọ, àṣọ ò lè lọ àfikún bàbá.
Ẹ jẹ́ wá wọnú Quran.
Ètò ṣètò ebú ni bá. Wọ́n lè lọ bẹ̀.
Ṣe ẹ ìtí ò yẹ́lò mí nu ìjọ tó tóun bá wá ya, èyí wù ní ẹ̀wà rí.
Tọ́wọ́ wá ya. Òun máa rí bó ṣe rí nànú bẹ́ẹ̀ bá ṣe dáadáa bọ̀ láti 20 ọdún, ìjọba ṣe ẹyọ kan tí ọ̀dà tó bá kú dẹ́ka tó lè ti tiẹ̀ tó tún dá ń bò mí wọn ibi lòun ó rí mú. Ó lè máa ní ẹ̀yìn méjì kan ẹ wà jókòó báyìí. Àbá kí lóò bá ní wí.
Alukurani, Alukurani Karim, Olúwa ní.
Bismillahir Rahmanir Rahim.
La yanhaakumullahu anil ladhina lam yuqatilukum
fi dini.
Bẹ́ẹ̀ni, walam yukhrijukum min diyarikum
An tabarruhum.
Wa tuqsitu ilayhim.
Inna Allah
Yuhibbul muqsitin.
Allahu akbar.
Àbá ẹ wáyà Kùránì.
Allahu akbar. Ó ṣe déédéé púpọ̀.
So èyí comment tí ọba mú wa, bí wọn náà bá tún wájà lérí fídíò ni, ó lè takò wípé Alukurani ò wí bẹ́ẹ̀.
Kò sì kò wí bẹ́ẹ̀.
Torí tọ́lọ̀ ń sọ yín àyín ni pé
La yanhakumullahu an
nílẹ̀dí iná lam yuqatilukum fi dín. Ọlọ́run ní àkọ́ fún yín nípa àwọn owó àwọn tó já sí wípé lam yuqatilukum fi dín, Wọn ò bá yín jà lérí ẹ̀sìn Wọn ò ro kúrò yín.
fi dín. Lérí ẹ̀sìn yín. Wọn ò ro kúrò yìí.
Wọn ò-
Látijọ́ títí ń bá bọ̀ kọ̀bẹ́sìn kan jà kò sí kankan.
Ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ tó bá já sí pé ibà
Ọ̀rọ̀